Ṣe ṣálá ó gbẹ̀san iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Òun gan ló ní kí n pè é. If not, mi ò rò pé ó wà necessary kí n pè é mọ́ because Ọlọ́run gbàkóso.
Mo sọ fún ẹ, mo ní mi ò ráyè. Àṣọ ìwọ̀n tó bá gbé lọ sọ fún ìkọ́, ṣé wọ́n lè tọ́jú ẹ̀ ní? Àṣẹ ìjọbi ni. Jọjọ jáde ẹnu kó lórí sẹ́ẹ̀tì mi jọ.
Ibo lẹ wá? Ṣé bẹ́ẹ̀ sọ fún mi pé ẹ ti fẹ́ débí ni? Ah, ó yẹ kẹ́ ẹ ti débí láti ìgbà tẹ́ ẹ ti pè mí yẹn náà. Ok, èmi náà ń bọ̀, màá pàdé yín junction, ẹ jẹ́ ká jọ pàdé.
Àjàngbìyàn.
Sà.
Ṣé o fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? O fẹ́ mọ ẹni tó pa ìyàwó? Ìwọ gan-an ló pa ìyàwó.
Bẹ́ẹ̀ni.
Which money again?
How much do I give? I should give you 200.
Ah.
I mean, only 200, but 500 money.
Kọ́sùrù arábìnrin. Ìwọ náà fẹ́ fún ní o tiẹ̀ fún 200, ó fẹ́ fún ₦500. Ṣé bójú ẹ̀ ni mo ṣe fún ₦100 sí?
Ah, ṣé o mọ̀ pé ọmọkùnrin lòun? Ọmọkùnrin ni a lè fi wé náà. Ẹni tí tó bá béèrè yẹ ká fún un.
Torí pé ó jẹ́ ọmọkùnrin, anything tó bá béèrè ó yẹ kẹ́ ẹ fún un. Ó ń bọ́ ọmọ ìjẹ́rìí. Jẹ́ kí n sọ fún ẹ, àtọmọkùnrin àtọmọbìnrin, kò sẹ́yìn tó kàn mí nínú pé ìkọjọ́kùnrin ìkọjọ́bìnrin. Kọ́mọ ti yàn kó yanjú, ó ní ti tèmi. Eléyìí tó ń fún ọmọ yìí ó ń bàjẹ́ ni o.
Gbàgbé ẹ̀dá rẹ, jẹ́ kí n sọ fún ẹ, ṣé orí kí obìnrin kó pé ìgbà ọmọ, o ò lè fi wé ọmọkùnrin kan ṣoṣo, ọ̀kan ṣoṣo ọ̀gá náà pẹ̀lú wọn. Wọ́n á tiẹ̀ má fi kàn ó ti ok, gbogbo àwọn obìnrin tó bí yẹn, ṣé wọ́n á dàgbà, wọ́n á lọ sílé ọkọ wọn, wọ́n á lọ máa gbé orúkọ olórúkọ ni, bọ̀ eléyìí, Ọlájúwọ̀n tèmi nìkan, òun lá máa kárí orúkọ ẹ̀ lọ títí láéláé. So anything tó bá béèrè ká fún un ni.
Àánú ẹ ṣe mí. Àánú ẹ ó ṣe mí. Aṣojú èmi àti ẹ. Ọlájúwọ̀n ti ẹ nìkan àbí? Aṣojú èmi àti ẹ. Ṣùgbọ́n.
Àwa ti ṣe tán, ṣẹ̀dẹ̀ ti ṣe tán tẹ́ máa gbé wọn lọ àbí?
Ó yà. Àgbẹ̀ o. You have taken 500, àbí?
Àjíá, Jùwọ́n Jùwọ́n. Love you. Bye bye. Yẹ̀yẹ́. Màá máa fọmọkùnrin wé ọmọbìnrin torí kí wọ́n jọra wọn. Lájúwọ̀n tèmi nìkan ṣoṣo. Màá kẹ́kú, màá kẹ́ra.
Ẹ̀yin o, ẹ̀yin ló ń di àkùkọ. Ọmọ ọjọ́ yẹn ó sì máa dàgbà tó ẹ. Ibi ìwọ́de ò gbogbo wa ṣálámọ̀ o. Ibi ọmọ máa dé o kò sẹ́dà tó mọ̀ yẹn. Ẹ̀yin o, ẹ̀yin ló ń di àkùkọ. Ọmọ ọjọ́ yẹn ó sì máa dàgbà tó ẹ. Ibi ìwọ́de ò gbogbo wa ṣálámọ̀ o. Ibi ọmọ máa dé o kò sẹ́dà tó mọ̀ yẹn.
Èmi á fọwọ́ mi ṣe nǹkan re. Ọ̀rọ̀ ire o ni yóò tẹnu mi jáde. Tó bá dọ̀la tá a bá sọ̀tàn mi fún mi. Ìtàn rere o ní kétí mi kò gbọ́.
Ẹ̀yin o, ẹ̀yin ló ń di àkùkọ. Ọmọ ọjọ́ yẹn ó sì máa dàgbà tó ẹ. Ibi ìwọ́de ò gbogbo wa ṣálámọ̀ o. Ibi ọmọ máa dé o kò sẹ́dà tó mọ̀ yẹn.
Hello, mommy. Èmi ọmọ yín ni. Mommy, ẹ gbọ́ pé mo sick. Ẹ dẹ̀rẹ̀ wá wò mí.
Má bínú.
Mo lọ sí Kaduna ni.
You are in Kaduna?
Bẹ́ẹ̀ni, mo lọ fún business kan ni. Ó dẹ̀ demand gbogbo time mi.
I was admitted and I'm very, very, very sick.
Wọ́n fún mi, má jẹ́ kí n tún. Mi ò ráyè rárá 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 rárá. Sábẹ́ nǹkan tó fẹ́ gbọ́ ni.
Okay o.
I can't simply come. So torí pé mo ti introduce ẹ sọ́rọ̀ mi, ó kàn dà mí nù fẹ́ lálẹ́ bẹ́ẹ̀. Ṣé wọ́n ṣayé bẹ́ẹ̀ ṣe? Kò sí reason tí mo ṣe pè é. Mo fẹ́ kẹ́mi àti ẹ̀ ká continue relationship wa, ká lè máa ṣe, ká máa ṣe bá ṣe ṣe.
Ṣé torí ẹ̀ ló ṣe pè mí lórí fóònù pé important ọ̀rọ̀ wà?
Ṣé kò tó torí mi?
Ṣé important ọ̀rọ̀ yẹn ni?
Bẹ́ẹ̀ ni, ó tó torí. Torí pé mo introduce ẹ sọ̀rọ̀ mi. Nígbà ọ̀rẹ́ mi dùn kó máa jẹ́ ń bẹ̀. That is the reason why tó ṣe ní gọ́ọ̀tì láti dà mí nù. Ṣé wọ́n ṣayé bẹ́ẹ̀ ni? Èmi ni mo ní kí ní ìdùn kó wá jẹ́ náà.
Bọ̀ bóyá o gbà mí, ó mọ̀ pé èmi ni èmi, ọkùnrin rẹ̀. Kò sí bí ó ṣe lè rí. Èmi ni mo mọ̀, èmi náà dẹ̀ mo mọ̀ òun. Mi ò lè jẹ́ méjìlá bá a.
Kí ló mean?
Kò possible kí n ṣe nǹkan méjì pọ̀. Ọ̀gá ẹlẹ́yin méjèèjì àti fẹ́ra rí. Mo dẹ̀ ti fẹ́ òun náà nìyẹn.
Ta ló introduce ẹ sí?
Ìwọ ló introduce mi sí.
Ẹ kí ni ká tó bá mi sọ sí?
Èmi tí ò gbé nǹkan tí mò ń bá ṣe náà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo sọ fún ẹ pé mi ò gbé ni mo ṣe introduce ẹ sí. But ń sìn, àdàbà tèmi gan ti mú mo ti tó ara mú.
Ipe mélòó? Ṣó mọ nǹkan tó ń forí kó ni?
Kí ló forí kó? Gbogbo tó máa dà lé mi, èmi tí mo máa jókòó ìlú màṣẹ tó dà lé mi.
Wá ìtàn ni o.
Ìtàn ní lẹ́nu ẹ̀.
Yes. Because má jẹ́ kí n kúrò fún ẹ tí ò bá rí mi pé mo dà lọ́mọkùnrin, pé mo tó láti ṣe, ó ní pè mí sí.
Má sọ nǹkan tó sọ yìí.
Kí ló Ẹ́?
O ò dáa rárá rárá. Yes.
Lọ́nà wo ni?
Because of interest tí mo ní nínú ẹ̀.
Jẹ́ sọ nǹkan fún ẹ. Ibi tí èmi bá ti sọ pé ó dàárọ̀, mi ò kì í sọ pé ẹ̀ka lẹ́nu.
Lẹ́nu ẹ̀.
Lẹ́nu mi náà ni.
Lẹ́nu ẹ̀.
Mo tó láti sọ ni. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀?
Kúnlé, lẹ́nu ẹ̀.
Kò sí wàhálà. Kò dẹ̀ sí nǹkan tó máa tẹ̀lé yọ.
Ṣé o wá ń lọ
Mo ń lọ nìyẹn, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Kí ló expect fún mi?
Kúnlé.
Ní nǹkan tó fẹ́ sọ fún mi.
Alọ́ ní ti àbọ̀n tèmi. Máa jẹ́ kó yé ẹ yí pé nǹkan tí àgbàlagbà fi ń jẹ̀kọ, àbí ewé ló wà.
Ọ̀rẹ́, o ti ní BP o, kí ló dé? Kí lò ń rò? Bọ́lá fẹ́ pa ẹ́ kẹ̀?
Different person Bọ́lá ni mo sí yàtọ̀ sí èyí tí mo kàn fẹ́.
Is that true?
Mo gbé Bọ́lá lọ sí registry, ó ti change. Ó wà táwọn ọmọ mi rẹ̀ wàhálà lójoojúmọ́, ojoojúmọ́ ló máa ń nà wọ́n. Ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ mi yẹn lẹ̀ mú mi. Tó bá dẹ̀ ti nà wọ́n báyìí, tí bá ti dá sí, ó máa dìje mi àti ẹni. Ó ti sú mi.
What? Nǹkan tí a máa ń sọ fún àwọn ọkùnrin nìyẹn, especially àwọn tí ìyàwó wọn bá ti kú, pé kí wọ́n máa rọra ṣe. Ó ṣàrántí uncle mi. Uncle mi yẹn, ìgbà tí ìyàwó ẹ̀ kú, ó make sure pé òun rán àwọn ọmọ yẹn wọ́n tójú bọ́. Ìgbà tọ́mọ ẹ̀ ṣẹ̀ lọ serve, tí last born ẹ̀ yẹn ṣẹ̀ lọ serve ní Kanji, ló ṣẹ̀ decide láti fẹ́ woman kan. Torí woman yẹn náà dẹ̀ jẹ́ widow ni. Because ó lóun fẹ́ káwọn ọmọ ń ṣorogún pẹ̀lú anybody. So you just need to take care of yourself. Kó o rọra, má ro anything. Kíní ìpọ̀ o. Kí ni màá ṣe báyìí? Nǹkan tó kàn máa ṣe ni pé BP ẹ̀ yẹn ti wọ 160 110. So o need láti rest ni. Gbogbo àwọn oògùn yìí tí mò ń kọ, tó bá ti ń lọ sìn, wàá lọ get ẹ̀, wàá dẹ̀ máa lò regularly. O dẹ̀ need láti sùn. Má jẹ́ kí anything bother ẹ̀ rárá. Anything ò bá ti bother ẹ̀, ó máa á control ẹ̀.
Ó mo try best because nǹkan tó bá tiẹ̀ ń ṣe ń sìn yìí, mo ti decide pé màá máa wò ó. O lè believe pé bí mo ṣe wà, àwọn ọmọ mi wà ní mọ́tò pẹ̀lú.
Is that right?
Yeah.
Mo ní mi ò lè jẹ́ kéèyàn kan wá pa mí lọ́mọ.
So ó ti le tó gbogbo yẹn?
Ó le jù báyẹn lọ.
Wẹ́ ṣáà má ro nǹkan kan. Try kó kàn án. Tó bá ti dọ́dọ̀ àwọn nọ́ọ̀sì yẹn sàlẹ̀, wàá fún wọn ní ìwé yẹn, wọ́n á kóògùn fún ẹ. Jọ má ro anything. Relax very well.
No problem.
Kí wá ló dé, kí nǹkan tó ló fẹ́ bá mi sọ tó lè sọ lójú ọkọ mi?
Àǹtí mi, ẹ wò, mọ́mì ló fọ̀rọ̀ kan lọ̀ mí o. Ṣé ẹ mọ ilé tí ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé mọ́mì? Àwọn ọmọ landlord ń jà sílé yẹn. Àwọn ọmọ landlord wọ́n ń jà sí gidi. So bàbá dẹ̀ decide pé kóun kúkú ta lé yẹn kíjà má lè ṣẹlẹ̀.
Ilé landlord wa yẹn?
Bẹ́ẹ̀ni.
Ilé kejì tó ti mọ́mì yẹn?
Bẹ́ẹ̀ni, ẹ ti mọ bẹ̀, ibẹ̀ gangan ni.
Ó mà ní boys quarter lẹ́yìn.
Ó ní.
Láì tí ì kú bàbá.
Kò yé mi náà o. So ìgbà tán dẹ̀ fọ̀rọ̀ yẹn lọ̀ mí, mo dẹ̀ ń wò pé opportunity ni irú nǹkan báyìí. Pípẹ́ yín náà ni ẹ tún wà lẹ́gbẹ̀ẹ́ mi tí mo lè sọ fún.
Èló náà fẹ́ tà?
Wọ́n ní 20 million.
Wọ́n mà tún kọ́ bíṣọ̀pù márùn-ún àbí mélòó ló wà wájú?
Ẹ ti get ẹ̀.
Oná fẹ́ tà ní 20 million.
Ó ní o. Ó ní o.
20 million. Ah!
So nǹkan tá a fẹ́ ṣe sí ni mò ń wò báyìí.
Opportunity dẹ nìyẹn o.
Àti ẹ̀ gbọ́dọ̀ miss ẹ̀, opportunity gidi ni.
20 million.
20 million ni wọ́n fẹ́.
Ah, actually, ilé yẹn kì í ṣe nǹkan tó yẹ kéèyàn sọnù. Mo sì ní bíi ₦4 million lọ́wọ́.
Tí mo wó ìkéré.
Ẹ à má worry, èmi á wá bí ṣe máa get yòókù. Mi ò sọ fún mummy pé kán fọkàn balẹ̀, mo máa wá bí ṣe máa get.
Mo jẹ́rìí yín.
Ah, èèyàn gbọ́dọ̀ mí ìsirú yẹn.
Bẹ́ẹ̀ni, mo jẹ́rìí yín.
Ẹ̀yin o, ẹ̀yin ló ń di àkùkọ. Ọmọ ọjọ́ yẹn ó sì máa dàgbà tó ẹ. Ibi ìwọ́de ò gbogbo wa ṣálámọ̀ o. Ibi ọmọ máa dé o kò sẹ́dà tó mọ̀ yẹn. Ẹ̀yin o, ẹ̀yin ló ń di àkùkọ. Ọmọ ọjọ́ yẹn ó sì máa dàgbà tó ẹ. Ibi ìwọ́de ò gbogbo wa ṣálámọ̀ o. Ibi ọmọ máa dé o kò sẹ́dà tó mọ̀ yẹn. Èmi á fọwọ́ mi ṣe nǹkan re. Ọ̀rọ̀ ire o ni yóò tẹnu mi jáde. Tó bá dọ̀la tá a bá sọ̀tàn mi fún mi. Ìtàn rere o ní kétí mi kò gbọ́. Ẹ̀yin o, ẹ̀yin ló ń di àkùkọ. Ọmọ ọjọ́ yẹn ó sì máa dàgbà tó ẹ. Ibi ìwọ́de o gbogbo wa ṣálámọ̀ o. Ibi ọmọ máa dé o kò sẹ́dà tó mọ̀ yẹn.
Kúnlé o.
Ibo ló ti ń bọ̀? Ibo ló ti ń bọ̀? Àdàgbà má dànù. Ibo ló ti ń bọ̀? Ó tún ti tẹ̀lé àwọn ọmọ òṣì ẹlẹ́sẹ̀ ṣóṣòṣó yẹn lọ. Ó wá fi èmi sílẹ̀ sínú ilé. Ṣé èmi yẹn ládára nílé má yẹ̀ta? Are you telling me pé I am not good enough for you to take me out as you used to? Eh?
Why are you like this? Ṣé bí èmi àti Banji la jọ lọ sí club? Àdẹ̀gbóbìnrin kankan dání. Mo mú go star méjì, Banji dẹ̀ ló gúdà kan, mo dẹ̀ ń bọ̀ nílé.
Irọ́ ló ń pa, Kọ́lá. Irọ́ ló ń pa. Ìwọ lọ sí club kó má gbọ́ ọmọ dání. Ah! Ó ti gbàgbé ni pé good 10 years lèmi àti ẹ fi jáde, tó mo mọ nǹkan tó lè ṣe. Ṣé mo pé bó ṣe máa parọ́ fún ìyàwó ẹ̀ náà gbà yẹn nìyẹn? Ìyàwó ẹ̀ ló lè tó àyẹn pẹ̀lú o. Torí tó bá tó àyẹn pẹ̀lú mi. Ah! Ọmọ kọ́mọ gbòòrò lèmi o. Ọmọ gbòòrò ni mí. Mi ì dẹ̀ lè gbà láí àti láíláí. Olè ló dẹ̀ máa mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Má ever try pẹ̀lú mi.
Bọ́lá, ó wá feel pé ibi tí ọjọ́ orí mi dé yìí, màá tún máa gbọ̀n tẹ̀lé obìnrin kan lẹ́yìn.
Ọ̀ tó bá lè ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ tó claim for love, your heart, your soul, your life. Kí ló dé tó lè ṣe fẹ́mi náà? Bọ̀ má wàá tó àyẹn pẹ̀lú mi o. Èmi ò gbà, mi ò lè gbà á, mi tí ẹ lè gbà á. I cannot even imagine my husband going out with another woman. I can't take it. Don't even try it with me. I can never imagine sharing my husband with another woman. I can never take it. I can't take it. So don't even try it with me. Don't you dare it.
Ẹ kú ìrọ̀lẹ́.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú ọrọ̀ ajé, ṣàjẹ́ ń wá.
A dúpẹ́ fọ́lọ́run.
Ṣé ìlú yìí ò dọ́dọ̀ tiyín?
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, kò kọjá àfaradà o.
Ọlọ́run á kúkú yóò.
Àmín.
Sista Bánkẹ́, ọ̀rọ̀ kan ni mo mà torí ẹ̀ wá rí yín.
Ọ́ ẹ fẹ́ rí mi mà. Ṣé kò sí mà?
Kò sí nǹkan tó lè ń bẹ̀.
Ẹ wá jókòó mà.
Kì í ṣọ̀rọ̀ jókòó, ẹ máa bọ̀ ń bíbà.
Ṣé kò sí mà?
Kò sí nǹkan tó lè ń bẹ̀.
Ẹ̀rù ti bà mí, àyà mi ti já o.
Ah, ẹ fọkàn balẹ̀. Ọ̀rọ̀ ọkọ ẹ ni mo fẹ́ rí ẹ fún.
Ọkọ mi?
Bẹ́ẹ̀ ni, mo rí pé ó ń gbé àwọn ìgbésẹ̀ kan.
Irú àwọn ìgbésẹ̀ wo nìyẹn mà?
Ọkọ ẹ ń fẹ́ obìnrin kan. Ọmọbìnrin tọ́kọ ẹ ń fẹ́ yìí, ó burú gan ni o. Ọ̀rẹ́ mi ni nígbà kan rí, ṣùgbọ́n àjọṣe mọ́ torí àwọn ìwà kébékébé tó wà lọ́wọ́ ẹ̀ náà ni. Ọ̀rẹ́ mi yìí, ó máa ń gbọ́kọ lọ́kọ káàkiri ni. Mo wá rí wípé ọ̀dọ̀ ọkọ tiẹ̀ ló tún wá fi àdàgbé ètò ẹ̀rọ sí báyìí. Ó dẹ̀ ti pè é ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pé kó fọkọ ẹ̀ sílẹ̀. Kò rẹ́dì láti fọkọ ẹ̀ sílẹ̀ o. Torí èyí ni mo ṣe wá bá ẹ pé kí n sọ fún ẹ. Omi gbóná ò gbọdọ̀ pẹ́ lẹ́nu. Ọwọ́ ò sì gbọdọ̀ pẹ́ ní sàké. Kó o tètè wá nǹkan ṣe sí ní kíákíá. Tí ò bá dẹ́ ẹ lójú, fọ́tò ọmọbìnrin náà rèé.
Hey.
Òun leléyìí. Ṣé o mọ̀ pé àwọn méjì ló wà nínú fọ́tò yìí? Òun gangan leléyìí.
Ẹ̀ẹ́.
Òun ló wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tí mò ń sọ fún ẹ gangan lé.
Ọkọ mi.
Ẹni tó ń fi ọkọ ẹ gangan ní í ṣe.
Mọ́mì, ṣé gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yìí ṣó dá yín lójú ṣá?
Kò dá mi lójú ni mo tún mú fọ́tò ẹ̀ wá báyìí. Wò ó, máa fún ẹ ní fọ́tò yìí. Tọ́kọ ẹ bá ti dé, wàá fi fọ́tò obìnrin yìí, wàá fi hàn ọkọ ẹ. Ibi tó máa ti mọ̀ pé lótìtọ́ ni mò ń sọ, mi ò parọ́, ni wípé ọkọ ẹ máa shake tó bá ti rí fọ́tò obìnrin.
Ẹ̀ẹ́.
Gbà, ìwọ fi hàn án.
Hey. Hey.
Má jẹ́ kọ́kọ ẹ mọ̀ o. Má jẹ́ kọ́kọ ẹ mọ̀ o. Ṣé o mọ̀ pé tí ọkọ ẹ bá mọ̀, àkóbá ni fèmí.
Mọ́mì, ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣé mo dúpẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, òun náà á gbà. Á mọ̀ wípé khaki no be leather. Ibi tó fi mí sí, á wá bá mi ń bẹ̀.
Ọ̀rọ̀ àwọn ọkùnrin ṣe rí nìyẹn. Kí ni tó ọ̀rọ̀ wọn ṣe rí nìyẹn. Gbégbèsè lé lórí ní kíákíá. Wò ó, ṣe dúró wò ó. Ọlá kó jọmọ tó dáa, ó dẹ̀ jọmọ tó níwà, ó ní mo ṣe wá sọ fún ẹ.
Á wá bá mi ń bẹ̀. Ẹ má worry. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ilé tí yín náà ò ní tú o. Ọ̀nà yín ò ní dàrú o. A pẹ́ fúnra wa o.
Náà ní ìyàwó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn sí wọn. Bó bá ṣe tọ́jú wọn náà ṣe máa mọ̀ ẹ́ sí lọ́jọ́ iwájú. Ẹ́ wọ́n kò tiẹ̀ ṣe ná the last born yẹn lọ́jọ́ tí mo wá yẹn, kí tiẹ̀ lórúkọ ẹ̀ náà?
Tádé.
Tádé. Ẹ́ ojú èmi gan pa kànàkànà tí mi ò ṣe yẹ.
Èmi mo wá yé yé yé.
Ẹ̀yin ladies, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ̀yin ladies, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ̀yin ladies, ẹ filẹ̀, ẹ̀yin ladies, ẹ filẹ̀, ẹ̀yin ladies, ẹ filẹ̀, já lọ. Ẹ filẹ̀.
12 o'clock ní flight mi lọ́la. So màá fẹ́ kó bá mi pack ẹrù mi sílẹ̀ dáadáa. Kí ló tún dé? Ṣé ìyẹn tún jẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ mi? Mi ò tiẹ̀ tí ì rí irú obìnrin tó yí ọ̀lẹ́ tó.